يمكر بك الذين كفروا.
Ànábì sẹ́ni kò tó má láyé, ẹnì kò tó má, ẹnì kò tó síwájú, ẹnì kò sì ní tó má.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá fẹ́ràn ẹnìkan síwájú rẹ̀, kò sì ní fẹ́ràn ẹnìkan tó má.
Allah.
Wá dákun, Ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kọjọ àwọn gọ́ọ̀mẹ̀ntì tiwa tí wọ́n ń pààrọ̀ wọn lọ́dún mẹ́jọ mẹ́jọ mẹ́rin mẹ́rin. Ọba tádàmà bá, Tinubu bá, Ibrahim bá, Musa bá, Isa bá, Àná Muhammad sallallahu Gbogbo àwọn àfọ àwọn aláǹdà òun làwọn náà bá a tún kó ń bí àwọn tí ń bọ̀ náà òun náà wọ́n bá.
Allah. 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 Sallallahu alayhi wa sallam. Allah.
Ọba àní tí ò ní rẹ̀ dákun, kí ló dé tọ́lọ́run gbà nábì Isa? Ságbára ò sí fún gbà wọn ni tí fi wá ń gbé sáfọ̀tà tí ọ̀sẹ̀ ìfẹ́ lọ pìpì agbára ni rárá, strategy ni tí ayé ò rí báyẹn wọ́n lásìkò kan tó fi dọ́jì o, tó o bá dúró fókò yọ bọ̀.
وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
Ọlọ́run ti rí yí pé wọ́n ti dìtẹ̀, ẹnu wọn ti kò, àwọn tí wọ́n sì dìtẹ̀ tẹnu wọn kò yí wọ́n nílùú alágbára sì ni wọ́n lùlù. Ànábì agbára tiẹ̀ yìí ń bẹ nínú oyún ni kè é jáde, wọ́n èbí agbára ni. Àwọn ti da alágbára, àwọn ni wọ́n nílẹ̀, kò sí tí wọn ò lè ṣe. Bẹ́ẹ̀ ni tó láyà nísìsiyìí tó fèsì gọ́fìmẹ̀ntì, kódà bí ọwọ́ náà lárí kìá máa yọ ọkọ̀ bá tiẹ̀ jẹ́ láyé yìí náà.
Allah.
Ẹ̀ katapila ni Ọlọ́run ti wá rí bẹ́ẹ̀. Ọlọ́run ní itọ́ kù ní iṣẹ́ ọ̀rẹ́ mi. Ìpinnu wọn mẹ́ta náà ni o.
Liyusibituka.
Àkọ́kọ́ ni wọ́n fẹ́ sánsàn rẹ̀ ipe kọ́ má lè jáde, ìpinnu wọn nu. Mítìnì wọn tí wọ́n ṣe lálẹ́ àná nu pé káwọn sánsàn rẹ̀, gbogbo ibi tó gbà jáde káwọn dínà mọ́ kọ́ má lè jáde.
Aw yaqtuluk.
Ìpinnu ẹlẹ́ẹ̀kejì pé kí wọ́n pọ̀.
Aw yukhrijuk.
Ìpinnu ẹlẹ́ẹ̀kẹta ni kí wọ́n lé ọ jáde kó nu pé òun dòru mọ́ àwọn.
Wayamkuruna wayamkuru Allah.
Ọlọ́run ní bí wọ́n ṣe ń pílánì lèmi náà ń pílánì tọ́lọ́lọ́run èdè tè.
Wallahu khairul makirin.
Àwọn ń pílánì wọ́n ń dètè tèmi náà ń pílánì tèmi náà àdètè tèmi wọn ló le ju tiwọn lọ o.
Allah.
Pílánì tèmi pílánì wọn lè ọ wàá máa ń tọ́sẹ̀lẹ̀ ọ̀rẹ́ mi tí wọ́n bá ṣe ọmọdé iṣẹ́ yìí ò ní kọ̀ntínú, ẹ̀mí ó sì pin àbí kí wọ́n tiẹ̀ pọ̀ yányá. Mo fara mọ́ ẹlẹ́ẹ̀kẹta ni.
Allah.
Jáde ìjìrà nù, jáde kó ní Maka yìí máa lọ sí Madina torí kẹ́mi rẹ̀ ọmọ bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti bọ́ iṣẹ́ òsè má.
Allah.
Torí ẹ̀mí ẹ̀sìn àkọ́kọ́, ẹ̀kejì lẹ̀mí.